Wa ń kọ́ wọn ò lè máa yí nìke wa lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ológbò, ológbò, ológbò dọ́gbọ́n yọ̀kẹ́ ọmọ arẹ́gùn kékeré sí mọ̀délé ọkọ èjìká yẹ kú nìyí, ẹsẹ̀ yẹ bàtà. Ológbòjò ní bàbá egungun lọ́dọ̀ àwọn bàbá ẹ̀yìn. Ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Táyé lolúwo lèmi lèmi o, ọmọ òkè Nítorí kí ni mo ṣe wíjọ́ látàárọ̀ o?
Ìbàdàn. Ìbàdàn.
Táyé lolú, Táyé lolú Àkàndé, omidàsà, omidàsà, omidàsà la gbé wá bí àṣà bàbá wa ni. Ẹjá fọwọ́sowọ́pọ̀ kájọ gbàṣà bàbá wa lárugẹ. Orílẹ̀ àwọn bàbá wa ni. Ẹ mọ̀ pé àṣà wa òun làmì ìdánimọ̀ wa, ìṣe wa làmì ìdánimọ̀ wa. Táyé lolú èjì rẹ, ẹjá fọwọ́sowọ́pọ̀ kájọ gbàṣà bàbá wa lárugẹ. Tí ẹ̀yin bá gbé, tí èmi bá gbé, tí gbogbo wa bá jọ fọwọ́sowọ́pọ̀, tá a bá jọ gbé lárugẹ, òun làṣà Yorùbá ò fi ní parun. Yorùbá nìyàn o, Táyé lolú, Yorùbá lèmi. Kágbàṣà yìí ká ẹ gbọ́dọ̀ parun. Máa wí fún wọn pé irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Àṣà wa ló dájú, ọmọ Yorùbá ni wá. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Ogun òkó Ìbàdàn rí olórí ológun. Ogun òkó Ìbàdàn rí olórí ológun ni bàbá yín ṣe. Olúyọ̀lé ọmọ, Olúyọ̀lé ọmọ àjòrò sùn sẹ́ gbọ́dọ̀ pẹ̀lú mi dáadáa. Olójú ẹni tó lè lọ. Olójú ẹni tó lè lọ. Táyé lolú. Tí mo bá lè Ìbàdàn nílé Olúyọ̀lé. Olójú ẹni tó lè lọ. Ẹ kú jọ́ mẹ́ta sá.
Thank you very much. Ah, ọmọ ga o, mo tún like concept yìí o. Mo jowú. Orí tó pọ̀ nígbà Wọ́n rò pé what, ah, kí ló ṣẹlẹ̀?
Ah, ló bọ̀ bẹ́ẹ̀ ni.
Ah, ah. Asájọ wà láti àyà lánàá mọ́lẹ̀.
Eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀ la fẹ́ fi ṣe.
Ah, ah. Normal o. Ẹ yà fẹ́ sọ mí lẹ́nu sáà.
Ẹ̀sán mọ̀, ẹ̀sán mọ̀.
Eight. Yeah. Nice one. Ọlọ́run aṣọ wa.
Àmín.
Àwùjọ inshallah.
Àmín.
Yorùbá ò lè parun.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah. Àwọn èèyàn ya pàmbẹ́ o. Ní ìwà Adémọ́lá nìyẹn o. Jaiye Kuti. Àlàyé náà ní. Àwọn fine fine ladies ní ó ga o. Ẹ dàn pé àwa láìpẹ́ obìnrin jọ. Ọlọ́run, gbogbo nǹkan ni mo fi jọ àpè. Òun náà láìpẹ́ obìnrin. Ṣé ò láìpẹ́ obìnrin?
Ọ̀dọ̀ mi ló máa ń fi
Ó máa ṣe ṣe fún wa. Omidan àṣà. Àṣà wa ni ẹ máa gbómidan àṣà lárugẹ. Inshallah máa wà ń bẹ̀. Lọ́lá Ọlọ́run àti ìṣẹ̀dá àwọn èèyàn. Ìbàdàn ìlú wa ni. Kàtẹ́ má sọ nípa Ìbàdàn. Tó bá ti pè ní àṣà, ẹ mọ̀ pé mo like àṣà. Orí táwọn náà dẹ̀ ń kọ́ ojú ọmọ orin àṣà. Ẹ̀ náà dẹ̀ mọ̀ pé àwọn máa ń gbàṣà lárugẹ. Kí ní ìdẹ́ni ó zà yìí, ó zà wọ̀ àjọ dálẹ̀ ni. Àjọ wà ń bẹ̀ ni. Ó tó yọ mí.
Wọ́n bí wa dá sà.
Àti inú ọmú gángan.
Kò ṣẹ̀yẹ kan náà.
Ní agbára náà máa wà ń bẹ̀.
Thank you so much.
Thank you very much.
Before kí tó lọ ṣe.
Ají, ẹ ṣé gan sir. One love. Ẹ yà lẹ́yìn.
Okay.